Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kò ní nǹkan kan tó fẹ́ bá wa sọ. Ẹ jẹ́ ká máa ṣeré wa, ẹ jẹ́ ká dànù bí omi ìṣọwọ́. You understand? Let tígbà tí gbogbo wa bá dànù bí omi ìṣanwọ́, àtòrí pé ó ń polówó ọjà fáwọn kan ló ṣàṣì ń wá ta tó ń wá àwọn tó máa bá jà, gbogbo èèyàn ti dànù bí omi ìṣanwọ́. You understand? Let her just be. Àwọn wọ̀nyí, àwọn yìí tì ní àwọn míì, ká tún gbá àwọn míì sáyé. Ẹ jẹ́ gbé wọn sáyé jèrè. Ó yá olórí, go ahead, má sọ̀rọ̀ ẹ lọ. Mo rẹ́ni kẹ́lẹ́ lẹ́yìn jẹ́ mo rẹ́ni kejì.
Kéré obì lòun bíntín, kò ń ṣe irú ẹ̀. Àwọn tó mọ̀ mí, tó mọ̀ mí dáadáa, tó mọ̀ mí gan, wọ́n sọ fún ẹ wípé kò ṣe irú ẹ̀. Aláwà aláwàlá òkè kókó sínú wọn. Wọ́n náà wọ̀n èmi bí mo ṣe dàgbà tó yìí. Mo fẹ́ ṣe 50. Bóyá mọ̀ wojú mi.
Wọ́n dàgbà gan.
Lo filter o, mo ò lo filter o. Ìyá ẹ̀ tó bá lo filter ò lè wá sórí social media. Wojú mi, owó skin mi. Bí mo ṣe dàgbà tó yìí, mo ṣẹ̀ṣẹ̀ jí ni o, mi ò tí ì wẹ̀, mi ò tí ì fọnu. Ṣùgbọ́n àwọn tó súnmọ́ mi wà fún ẹ. Owó social media láti rárá bù. Ojú eléyìí ẹ̀jẹ̀ ló wà mẹ́ o. Kò sí nǹkan bẹ́ẹ̀ jẹ́ ni. Fine, ó sọ olágàn ní mi rí o, nítorí pé lè àánú Ọlọ́run ṣù kò kàn mí sẹ́. Ṣọwárí àwọn tó pè mí yẹn, òun ló máa mú mi jẹ gbogbo ọmọ ẹ̀. Ọlọ́run Bímbọ́ ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Kí ni mo sọ fún ẹ? Ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Tó bá sọ fún ẹ, àwọn tó bí yẹn.
Ìyá yín ti jí yẹn náà ló jẹ́ Bímbọ́ o, òun ló jẹ́ Bímbọ́ Àyìnkẹ́, torí ẹ tó bá gbọ́ tó ó lè pè lórúkọ mi Bímbọ́ Àyìnkẹ́. Ìyá yín ti jí yẹn náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìyá yín ti jí yẹn, I think it's she went to Libya sometimes. Wọ́n ṣá kúrò Nàìjíríà, wọ́n dẹ̀ rà wọ́n, wọ́n rọ́wọ́ mú díẹ̀díẹ̀ padà wá sílé. So many things ṣá, ẹ ṣá máa gbọ́ lọ.
Tí wọ́n bí yẹn, tí wọ́n rí ẹ tọ́, tí wọ́n tọ́ ẹ rẹ, àwọn tó bí yẹn tí wọ́n rí ẹ tọ́, tí wọ́n tún rí ẹ tọ́ wọn rí, tí wọ́n bá nírú èmi mo rẹ́ni kejì Àjíkẹ́, tó bá nírú mi níyà sọ̀rọ̀. Àwọn ọmọ tí mi ò làbò bí gan, wọ́n súnmọ́ mi, ó mọ̀ pàbí àmọ́ ni mí, mi ò kì í ṣàbí àgbà bí ìyá ẹ̀. Ó gbọ́, sórí gbogbo àwọn sàwáwù ẹ tẹjọ́ fíìmù, mi ò sínú wọn, ìwọ ò ní wò tán. Sórí kan tó bẹ̀rẹ̀ yìí, ayé ẹ ti bàjẹ́ lé lórí. O ti ṣàgbákò lé lórí, o ti ṣòfò lé lórí. Èyí tó ń mí àìtó àtẹ̀tí òmí nínú nǹkan ẹ láti wákàtí Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní fọwọ́ bàjẹ́ kàn wọ́n, nítorí pé o wò mí ṣoṣoṣo, o kígi bójú egbò mi, o tún jẹ́ èèyàn mọ́ nínú ayé. O gbọ́, o tún jẹ́ èèyàn mọ́ nínú ayé. Tó bá lé òní bá, tó bá fà kò ní tó àwọn, tó bá lù kò ní dún. Àwọn tó láyé, àwọn tó nílẹ̀, àwọn tó sílẹ̀ kànjú ènìyàn ní jẹ́ kó gbà fún ẹ. Bímbọ́ wá kábàámọ̀ ipò ṣe sọ àti ìwọ àtàwọn skọ̀ọ̀bẹ tẹ̀jọ wà ń bẹ̀ nígbà tó ń sọ àtẹ̀tí tó gbọ́ ibi tẹ̀ tí ń ṣe mítìn, gbogbo yẹn ní ṣe bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́ this time around. Mo láwọn olùbáwí, mo láwọn tí mo máa ń gbọ́rọ̀ sí lẹ́nu, mo láwọn tó sọ pé olórí aláìkí yẹn stop ṣe bẹ́ẹ̀. Mo lè gbọ́ sí wọn lẹ́nu, mo mẹ́lò fún ẹ. Ó wá padà wá, ó ní guts, ó ní effrontery, ó ní audacity láti wá make mention orúkọ mi. You dare not. I dare you, Bímbọ́, you dare not. O tún wá ṣe the funniest part. Kó o lè mọ̀ pé ò níbi ò lé o, kò.
Síbi tá a máa pè é mọ́. Wá kọ́wọ́ bọ Balógun Mòwe lójú. Tó àlè aláyé tèmi. Àṣọ òun wà yẹn ni ṣé òun rárá bù? Òun rárá bù náà torí pé òun mọ details. Òun mọ details. Nínú mòwe tá wà yìí, nínú mòwe tá ń gbé yìí. Tó ń bẹ̀rẹ̀ jẹ́ kó fún ẹ ní information. Tó bá jẹ́ ní dáadáa. Ilé Balógun nínú ìlú tá ń gbé yìí náà ni àṣìkẹfà ṣé òun wà yẹn ni. Òun dárúkọ half plot. Níbo ni ìyá ẹ ti rí? Ṣẹlẹ̀ tá ń tà tá tí ń tà kan ló fẹ́ sọ ni. Tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń tà. Bímbọ̀ ìlàwà ló ṣe ẹ́. Bóyá àwọn àtàwọn Àyìnkẹ́ àti gbogbo àwọn squad ní tó kù, bóyá ti ṣe meeting bẹ́ẹ̀ ni máa rí ẹ̀ níbi máa rí ẹ̀ fẹ́ kú sórí street. Ẹ̀fẹ́ táǹkù sórí ọ̀dà. Àwọn yẹn wá padà betray ẹ̀, wọ́n padà lọ settle down. Wọ́n wò pé kò sí kankan lórí títì. Wọ́n wò pé káwọn fún mi lábẹ́ lórí òun ló best. Bí mo ṣe dàgbà tó èmi tún fẹ́ rí màá rí ògbọ̀. Máa ṣe wedding láyé pé ṣóun wá ìlú ni. Ìwọ la ní ẹ ti bàjẹ́. Ó tún wá rí káyé ẹ bàjẹ́ dé. Òde Nàìjíríà, inú ilé tó ń bí, inú ilé ìyá ẹ àbí inú ilé àwọn ẹ̀gbọ́n ẹ kò ṣe gbé. Tọkùnrin kan bá pick ẹ lẹ́yìn tó gbé lọ tó tẹ̀lé kan. Ìmí à pick ẹ nínú ilé mi ni mo wà yìí o. Inú ilé mi ni mo wà yìí o.
Àwọn ọmọ yapa gan.
Ọmọ tí mo ń bọ́ tí mo tọ́jú bíi 10. Ṣé o fẹ́ fi irú ẹ̀wé mi ni? Ẹ̀yin tó yẹ pé ìlú òyìnbó tẹ̀wá tẹ́ tí sọmọ ọ̀dọ̀. Àbí kí ló máa mẹ́lẹ̀ ń ṣe bẹ́ẹ̀ sí ẹ̀? Wọ́n ní wọn. Ṣé mo wà ní sẹ́ẹ̀sì ẹ ni? Mo máa ṣe pé sí mo fi ṣe rí. Ṣé ẹ ṣe wà lẹ́gbẹ́? Mo wí ayé wáyé ní. Òun fi ní wẹ́ra ẹ̀. Àwọn oníṣòwò yìí. Ó tẹ̀síwájú àwọn àbúrò tí mo gbọ́. Wọ́n ní ìyá òní máa ń tòdò. Àwọn èèyàn kọ́ wáyà rẹ̀ nígbà yẹn gbọ̀gbà. Ṣé lórí tiwa náà ló sọ? Mọ́lẹ́bí náà ló sọ ọ́ dà ọ̀ kò mọ̀ yìí. Tó mọ̀ ò lè mọ̀ mí lóòótọ́. Ọmọ mi. Tí bá jí láwọn tí mo ti wẹ̀, tí mo ti ṣe kọ̀kọ́, àwọn tó jẹ́ tèmi tó bá sún mi máa tún fẹ́ràn òbí mi pé àwọn màmá. Ọ̀rùn wọn ńlá. Ọ̀rùn wọn gbẹnu sí. God punish your mentor. God punish the mother that murder you. God punish gbogbo àwọn aláàánú ẹ̀. God punish the mother that murder their mother ìjàlá ìjà ìjàlá ìjà ìjàlá ìjàlá. Bíbò, part one, we get started. Let's get the move. We no go to. Me! Ah, ìwọ kẹ, o sínú wọn. O sínú wọn. Kí ni mo sọ fún ẹ? O ní ṣe oríire. Kí ni mo sọ fún ẹ? O ní ṣe oríire. Àti wọ́n àtàwọn tó informate ẹ.
Informate yẹn. Informate.
Ọ̀gbọ́n, ẹ̀jọ̀ ní ṣàǹkó tó dá jẹ. I give you this, I'm coming back for you. This will be the part one of this thing. You want to film with me, I'm getting started. Ògbọ́, wà á kábàámọ̀ pé kí ló wá ṣe Nàìjíríà.
Now, ṣẹ́yìn ò mọ̀ pé Lizzy ọmọ tó pawó wálé ni? Olójú dúdú ò ní nǹkan kan ṣe, kò ní anything, kò ní anything. Gbogbo content tó náà máa ṣe dẹ́, ó máa ń jí káàkiri ni. Ó máa ẹ̀ rí i pé látìgbà tóun tàti gbàdànù sígbó, èmi àtàntí Àbíkẹ́ kò rí nǹkan. Ó máa lọ ń jí topic àǹtí Àbíkẹ́ láwa máa sọ̀rọ̀ lé lórí, lá máa ṣe rántó, lá máa ṣe gbogbo ẹ̀. Àwọn ò ní time tiẹ̀ mọ́ ọ̀. Tó bá wá kọ́ kọ́ọ̀tì bí kan gbé lọ fún ẹ wò ó, tó bá wá fún mi, màá wá fún ẹ 100 times. Lizzy, òun fi Lizzy pa. Lizzy fúnra rẹ̀ tó fún ẹ, ó ti tó, torí ó ń yọ lámbà yẹn fún ẹ ní gbogbo ìgbà, ó ń yọ sọ́ọ̀bù yẹn fún ẹ ní. So ìjà àwọn wọ̀nyí, definitely ẹ̀yin náà máa mọ nǹkan tó máa pa, tó máa fàjà, kò lè jọ ọkùnrin lọ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So bí ti àwọn wọ̀nyí ṣe rí, ọkùnrin ló máa fẹ́ẹ́ fà. Èmi ò mọ tó fàjà, but kẹmọ̀ ó ṣà ó ń lọ rántó, ó kan ọ̀rọ̀ náà kan Bukky, máa gbé lọ síbẹ̀ nsìn. Ẹ jẹ́ ń fún yín ní part two ẹni ìtàn.
Ẹ jẹ́ fún yín part two ẹ̀ ní ìtàn kó ká ṣe part two ẹ̀ kàkà kakó fánlẹ̀ part two ẹ̀. Ìmọ̀ nǹkan tó ń ṣe battery tí ò charge. Are you okay, battery? Stop it, battery. Ah, ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ó yẹ kó mọ̀ pé ó gbaṣẹ́ náà, battery. Ah, battery ó gbaṣẹ́ gidi. Mọ̀ pé ibi iṣẹ́ ló wà lónìí. Àjọ máa ṣiṣẹ́ yìí ni. Mo ń bọ̀, ẹ má bínú jèrè o. Bátìrì yìí ló ń ṣe yán bí ọkà mi ilẹ̀ fẹ́ kó disturb wa. Ah, ó tún ti já sílẹ̀ ní. How are you? Rush, rush, Russian. God bless you, my dear Russian. Okay, ó yá. Bọ́ síbi part two. Kí ló ń ṣe?
Kejì àwọn ti gbóná fòrò lé ìyá ẹ̀ tó bí ẹ̀ kúrò nínú ilé bàbá ẹ̀. Èmi Mọ́rẹ́nikejì Àjíkẹ́, ọkọ mi fẹ́ mi bí o ṣe fẹ́ yàwó wọnú ilé ẹ̀. Àwọn ìyáálé mi ń gbà tọwọ́ tẹsẹ̀. Wọ́n ṣe táwọn náà ṣe ń wo fídíò mi lọ́rùn gbá àwọn ti tọ́ wẹ̀rẹ̀. Wọ́n bí mo ṣe yà wèrè tí mo ṣe lóye ń gbá lórí tó kò sí kankan nínú wọn tó wà nínú ojú mi. Wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀. Àwọn ẹbí ọkọ mi, àwọn ọmọ ọkọ mi, gbogbo wọn, àwọn tó lórúkọ nínú Èkó. Ọ̀pọ̀ ẹ̀mú wọn sọ pé ó ti tọ́ wẹ̀rẹ̀. Báwo náà ṣe ń wọ́n sọ àgbà ìyàwó àwọn ọ̀gbà ló tọ́, ó ti tọ́ wèrè, kò lè ní ṣe bẹ́ẹ̀ mọ́. Òkè.
Sẹ́ni tó ráyè tí ẹ sábọ́ọ̀dù mi yá Òkúbọ̀ àbí kí ló náà ń jẹ́.
Máa dík ṣé o kò ń get fún fowó wá information lójoojúmọ́ tó sanwó fẹ́ lómi pé kó ń wá information tèmi náà fún ẹ. Máa dík ìyẹn ló bẹ̀. Mo kó ìyá mẹ́rin níbẹ̀ kọ́ ni mo lọ. Mo wá padà sórí ẹ̀. Bímbọ̀, kí ló dé tí gàdá máa fi pa ẹ́? Kí ló dé tó fẹ́ pa ẹ́? Kí ló dé tó jẹ́ kí ìlara kó máa rìn ní gbogbo èèyàn fi owó tó tó bẹ́ẹ̀ yẹn ó fi ṣí àdúgbò ṣọ́ọ̀bù tó ṣe worth of 20 million lórí gbogbo wọn tẹ̀lé wọn sọ. Balógun òwe kábíyèsí bàbá fúyàwó ẹ̀, ó lè ń bú ẹnu àtẹ́lù ẹni tí ò ní irú ẹni ò lè mọ iye ẹni tí ò bá rọ́kùnrin àfẹ́tì ẹ pẹ̀lú wẹ́ẹ̀sẹ̀ tí ò pure.
Mo sọ fún yín, mo lọ́rọ̀ ọkùnrin ló máa fàjà wọn. Ẹ rí ní part one pé olórí Mọ́rẹ́níkejì ò dárúkọ Balógun Mòwe. I think olórí Mọ́rẹ́níkejì lives in Mòwe and she knows Balógun Mòwe àtìyàwó ẹ̀. Mo rò pé ìyàwó Balógun Mòwe yẹn, òun ló jẹ́ bóyá bí ọ̀rẹ́ sí olórí Mọ́rẹ́níkejì yìí. So bóyá yẹn ni ọ̀rọ̀ yẹn ṣe kan olórí Mọ́rẹ́níkejì. Ẹ jẹ́ ká máa bá lọ. I get there. A máa máa mú wá fún yín bọ́n ṣe mú wá.
Thank you, God. Àkí ẹlẹ́dàá ẹ̀. Yes, kò sẹ́ni tó bí ọ̀nà. We are not perfect. We are born to do a mistake. Yes. Kò sẹ́ni tí ò láṣìṣe. But táwọn ti accept pé mo ń ṣiṣẹ́, Ọlọ́run accept mi. Pẹ̀lú wèsì Ọlọ́run ò dàbí èèyàn náà. Why are you judging them? Why? Why are you judging them? Aṣẹ́wó ni wọ́n, olóṣó ni wọ́n, ìgbà ni wọ́n, àwọn ni wọ́n, kòkòrò bàbá sáfù ni wọ́n. Did you forget your mother once an aṣẹ́wó ní ojú ẹlẹ́gbàá?
Oh God.
Ṣé o gbàgbé?
Who beat me?
Ṣé o gbàgbé yìí pé níbi tí wọ́n ti ń jó àgídìgbò, ibẹ̀ ni wọ́n ti máa ń gbé ìyá títì yẹ? Bímbọ̀ tó máa ti ń gbé wọn lọ.
Àwọn wọ̀nyí tún ta lẹ́nu o.
Lálálẹ́.
Àwọn wọ̀nyí tún ta lẹ́nu o.
Ṣé o ti gbàgbé ni? Ṣé o gbàgbé pé tí o bá kí ń ṣe pé Libya sọ mí doge, ìwọ ò sí láàárín àwọn tó gbọ́dọ̀ máa pè léèyàn nínú ìlú? Ọlọ́run ò wò wá ẹ̀ náà. So those people, àwọn ọ̀rẹ́ ẹ̀ yẹn, àwọn èèyàn oníkẹ́jọ tí wà pé because I never call them your friend because you are frenemies. You are frenemies. Òkè ṣọ̀rẹ́ wọn. Tó bá jọ̀rẹ́ wọn ni. Wọ́n máa call wọn out every day. But èmi tó mú sí kò ní ṣe bẹ́ẹ̀.
Lọ́lọ́, I'll tell you, Rosalie, lọ́lọ́ Rosalie.
Ọmọ ẹni ọdún tọkọ mi ti kú ni. 30 years lọ́dún ìtọ́kọ mi ti kú ni òun máa ń gbé fọkọ mi. Because mi ò rẹ́ni tó dàbí ẹ̀. Àkàndá àdé.
Látọ̀dún tó ti kú mi ò rẹ́ni tó dàbí ẹ̀. Kò lè mọ̀ pọ́kọ ni mo fẹ́. Kò kí ń ṣe bí àwọn ọkọ sí ẹ. Kò ṣe bí àwọn olórí burúkú tó ń dùn wọ́n. Kò kí ń ṣe bí àwọn tí ò láyé tí ò lọ́run tó ń dùn wọ́n sí. Oh, I pity those man that get down with you. Nínú I pity them.
Ẹ máa sọ Yorùbá fún díẹ̀ díẹ̀.
Ọ̀gbọ́n tó jinlẹ̀ èmi, a student of International School of Aviation. Mama Baruwe, ma bring am down to your level. Who the hell do you think you are? Tani ẹ? Ògbóyìnbó náà. Ṣé wọn kò kọ́ pé wọ́n lè ṣe? Ọgbà dé, fine mama dé. Bímbọ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ní kọ́ jáde o fẹ́ náà wọ́n náà wọ́n. Ẹni tó bá lè jà kó sọ kó lè jà. Ẹni tó bá lè jà kó kí n lẹ́nu. Bímbọ̀ lẹ́ni. Bímbọ̀ yóò lẹ́ni ẹ̀. Bímbọ̀ lẹ́ni ẹ̀ ò lè jà. Àwọn tó mọ̀ mọ̀ pé ní gbogbo ibi mo ní pé. Ẹni tí ṣubú mẹ́tírùmù rí ẹ̀jẹ̀ ti tá sí mi lọ́pọ̀lọpọ̀.
Wow.
Ẹni ò fẹ́ bí ẹ ṣe ní lórí social media, ó wù mí kí n rí ẹjọ́ tí bá rí ẹ bẹ́ẹ̀ kí n fà á yá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Kí n jẹ́ kó mọ̀ kó ṣe ní gangan. Ìwọ ni ìwọ ló wà lórí social media tó lẹ́nu. Àwọn ọmọ ẹrú kú mi yàgbá tó fẹ́ jáde fún ẹ̀gbọ́n fún ní ẹ̀rù ẹ̀fẹ́ lè lẹ́jọ́ ilé ìfẹ́. Ẹ jẹ́ kí eré lè wọ́n nù wọn. Bí wọ́n ṣe dàgbà tó yìí, tí mo lè bí ẹ lọ́mọ, èmi lè bí ẹ lọ́mọ ṣòro. Bí mo lè dàgbà tó yìí, mo lè bí ẹ lọ́mọ.
She's 50 o.
Tí wọ́n nù wọn kan ṣe é sá. Àwọn tó tún láyé àtúnjẹ́ kíkọ́ sí ẹ. Bímbọ́, Bímbọ́, èyí tó ní àti tí ò ní nínú gbogbo tó tara ẹ jáde, nínú gbogbo tó lọ́ọ́ ṣe fún ẹ, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dò.
Wow.
Tí 1,000 babaláwo ayé tó máa ń ṣoògùn fún ẹ, kò tún rí wọn mọ́. Tí 5,000 àfáà tó máa ń torí ẹ kọtíra, ó sì bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ fún ẹ. Tí gbogbo pásítọ̀ tó bá torí ẹ kó tó kándù, kò lè rí mọ́.
Tàbí kọ́ fìgbẹ́ pa kándù.
Kò wá fún mi. Nítorí pé o wá fún mi, o pè mí lágàn. Nítorí pé o wá fún mi, o pè mí lágàn. Nítorí pé o kọwọ́ bojú odò mi. Bímbọ́, tó bá bí wọn, mo máa fọwọ́ sí gbogbo wọn.
Wow.
Ilẹ̀ náà kí n wọ́n. Kọ́ àbàlẹ̀ èṣù títọ́ bá balẹ̀ kò kí n padà sẹ́yìn. Gbogbo ẹ̀ tó sọ fún ẹlẹ́dàá ẹ̀ wà bá a lé. Bí wọ́n kálẹ̀dẹ̀ bá ro kókó wálé. Tó bá rọ̀dọ̀ kó bọ̀. Tó bá bẹ lágbèdè méjì ayé òun ọ̀run ní ìpèrè kó jẹ. Bímbọ́, ó máa ṣiṣẹ́. Bímbọ́, ó ti tójú wọn ilẹ̀ mọ́lẹ̀. Bímbọ́, ó ti wọ ohun ṣùṣù bí ẹni kò ní kú mọ́. Gbogbo àwọn àgbọn ayé, nítorí kò pè mí lágàn, wọ́n á jẹ́ kí gbogbo nǹkan tó ń mí nínú nǹkan ẹ̀, wọ́n á jẹ́ kó dòkú. Yes. Wọ́n á jẹ́ kó
Ọmọ yẹn rí ẹ, òkò ń bọ̀. Oko kọ́ ni mo sọ o, oko. Kò ń ṣe movie o, it's not a movie o.
Nítorí pé aláṣẹ ni.
Violence lélẹ́yìí nílùú Mòwe.
Ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹlẹ́kejì, àwọn tí kò náà fòrò lé ìyá ẹ̀.
Now, fún ẹ̀yin viewers mi, ẹ ǹlẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, especially ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, ẹ káalẹ́ ẹ̀yin tẹ́ wà ní UK àti Nàìjíríà tẹ́ darapọ̀ mọ́ mi. There are some group of women all over the world, Nigeria, and some of them, they are na TikTok fight here. So tó ń jà, but ẹni ṣẹ̀ṣẹ̀ dá sí lánàá ni wọ́n ń jà, wọ́n ìjà yẹn pọ̀ gan. Ó kọ Bukky Black ní Germany. Ẹ jẹ́ kí n gbé ti Bukky Black ní Germany sí ẹnìkan náà. Ìyá wọn ti jí yẹn gbọ́dọ̀ ẹ̀ pé many people like wọ́n ń sọ̀rọ̀ lórí ìyá wọn ti kú yàn, something like that. But so ó ṣàkàn, ó wá ṣẹ̀ṣẹ̀ kan woman lánàá ní ṣàpètẹ ẹni tó dẹ̀ fresh, ẹni tó fresh yẹn, òun ló òun dẹ̀ ní pé tó ṣẹ̀ṣẹ̀ dé. So àwọn mo ní pé kẹ́kẹ́ gbọ́ títí ẹ̀.
So Mòwe ni àwọn subs wọ̀nyẹn ti ṣẹlẹ̀. Mòwe òun ló ti ṣẹlẹ̀. So ẹ máa gbọ́ ti Bukky Black ń sìn. Mo máa gbé sí ní ṣítẹ̀ǹtẹ̀lé. Mo ń bọ̀.
Ikú àlejò, ìyàwó fowó ṣeré ò ní sórí rẹ̀. Ó lé mi ò lè ṣe fídíò. Àtàárọ̀ nìyá yín ti jí kúrò lé. Torí pé mo jọ wig kan tó ló ń gbóná. Ìtorí tí yín gan mo fi tí tètè lọ sí hòtẹ́ẹ̀ padà. Ó ní sóríire tí Mistura tó gbé dání, ọmọ àlè. Ìwọ ṣẹṣẹ. Ókè ẹ sọ pọ́nara wọn. Ọ ń jà, èèyàn yọ̀ ṣubú. Ṣé yẹn wá wà ní skọ́ọ̀sì pọ́nara wọn? Ẹ ṣe ṣòfò.
Hello, Two White.
Mistura máa ṣọ́kú mọ́ ẹ lójú, àwọn ọmọ ẹ̀ aṣọ́kú. Ẹ ṣòfin fún fídíò. Kí fowó ṣeré olóbò olè. Kóhun náà kó ṣe fún fídíò tó wọ aṣọ tó wọ̀ tó fi wá jà. Ẹ ní sóríire. Túndùn náà ṣèbọn náà yá ẹ̀ pa.
Ṣe rí pé wọ́n pọ̀ ń bẹ̀?
Àní mo láwọn ọmọ òṣì. Ọyọ̀ ṣubú bí tó ti ń gbà wọlé ń gbé kiri. Ẹ ṣòfún fídíò. Gbogbo anybody tó wà ní party yẹn, gbogbo yẹn mọ scores. Gbogbo yín tẹ́ bá ti ọ̀tẹ̀ bọ́, ẹ máa ọmọ yín máa ṣọ́kú mọ́ yín lójú. Ṣéṣe ikú àlejò, ìyàwó fowó ṣeré ò ní sórí. Ikú àlejò, mo tẹ̀lé bí pé mò ń jẹdé dídì ẹ̀ ní sórí rẹ̀. Gbogbo yín máa ní ìyàwó rẹ̀ kọ́ mi ní sọ́wọ́. Àwa ti ṣe fàájì bíi wèrè látago 7. A ti tẹ̀lé ìbílẹ̀ lọ, a ti tẹ̀lé ìbílẹ̀ lọ, máa upload.
Ìbílẹ̀ tí gẹ́gẹ́ yẹn ń polówó fún nìyẹn o. So ọkùnrin ló dájà wọn lẹ̀ basically.
Ẹ ní sórí, ẹ̀yin ológo olè, ìyàwó apàṣẹ, ìyàwó bàbú ò ní kú pé ti bàbú ti bàbú tó wá ṣe bálabàlà lọ́ọ̀láì lọ́jọ́ wo bíbá. Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́, ẹ̀yin aláyé fi àti ayẹ́fù. Bẹ́ẹ̀ ikú àlejò jọ́dún èmi àti ẹ wò tí mi bá náà yẹ ẹ̀ pa kí n kú. Ọlọ́run olórí burúkú, ìyàwó bàbú, show me location, aṣọ location àwọn wèrè òwà òun rè a tún lọlé. Ẹ ní sórí ire. Mi ti fẹ́ bọ́lẹ̀ wájú hòtẹ́ẹ̀lì máa ṣẹ́rí, mi ti fẹ́ bọ́lẹ̀ wájú hòtẹ́ẹ̀lì ṣẹ́rí. Ẹ ní sórí ire. Jẹ́dẹ́ dídì, ẹ ní sórí ire.
Èdè dídì náà ní nǹkan.
Ṣẹ́rí mi ti wà wájú hòtẹ́ẹ̀lì ṣẹ́rí, ẹ ní sórí ire. Sórí ṣẹ́rí, ẹ ní kú pé Ọlọ́run ṣẹ́rí ṣẹ́rí.
Àwọn eruku ẹ̀ nìyẹn.
Ṣẹ́rí pé mo ti wọlé, game started. Ní dá fún ìyá yín, kò ní dá fọ́kọ tó fẹ́ yín. Ẹ̀yin olórí burúkú olóbò pọ̀ṣọ̀pọ̀ṣọ̀, ẹ̀ sọ pé ìyá wọn kò ṣe kínní wẹ́rẹ́. Mo tẹ̀lé ìbílẹ̀ lọ. Ọdún wo ni ti tẹ̀lé egún gbẹ̀yìn? Eléégún nídìílé àwọn ọmọ mi tí bá régún, inú mi máa ń dùn.
Ẹ̀ ń pé gbogbo wọn jọ ń gbogbo wọn wà diabolical.
Tẹ́mi wà lórí live video tí ń rí fíìmù. Ẹ ṣó gbogbo fídíò, gbogbo anybody tó wà ń bí ibẹ̀ tẹ mọ́scọ́ọ̀sì ń gbé yes, òfégè ló ń gé online. Tẹ̀dẹ̀ mọ̀ nínú ara yín, tẹ bá bímọ ogun ẹ̀ máa gbé sí i. Gbogbo yín tẹ wà ń party ilé yá yín tó jẹ́ pé ẹ mọ̀ tòótọ́ ọ̀rọ̀ ìyá yín bóyá online, tẹ bá bímọ 100, ẹ máa gbé sí àsìkò tó bá yẹ kẹ́ jẹ́ wọ́n mọ́. Gbogbo yín máa ṣọ́kú ajé. Gbogbo yín tẹ wà ní ilé party yẹn. Ṣe rí pé mo ti wọlé?
Èyí tó kan Bukky ní bẹ́ẹ̀.
Black ológo before before kọ́ mi ẹ̀ ò ní ṣoríire. Ìwọ tó gbọ́ ọmọ inú ẹ̀ sábẹ́. Black ológo before before kọ́ mi ẹ̀ ò ní ṣoríire.
Ṣé mọ Bukky Black yẹn? Bukky Black yẹn ni ó máa ń ṣeré ní Nollywood. Ó wá wà ní Germany nsìn ní last year, bóyá early this year náà ni, mi ò lè sọ. Wọ́n ṣàṣọ pé ó máa rí ó rí máa rí or something like that. So Bukky Black ló ń bá wí bíbá ó yá.
Black ológo before before kọ́ mi ẹ̀ ò ní ṣoríire. Ìwọ tó gbọ́ ọmọ inú ẹ̀ sábẹ́ tó lò lọ́kọ, ìwọ tó ṣègbọ́kọ tó lò ṣègbéyàwó, wedding gown tó wọ̀ gan, àmọ́ bóyá 90 gown ló wà bí wedding gown. Olórí burúkú, olóṣì onímọ̀tòdọ̀, ìwọ tó ń dó láti fùrọ̀ nínú jàmí ilé camp tó ń gbé, ìwọ àtọmọ èèyàn lẹ́jọ́ ń pín lẹ́gbẹ̀ẹ́ mi wá lè sọ ìsìn bóyá ìyá ẹ̀ ti lọ gbalé. Olórí burúkú school boy tó gbé sábẹ́, Aláyébàjẹ́ school boy ṣe bá ti France ló ti control wèrè wa, wèrè wa jókòó ti mọ́mì. Ìwọ jẹ́ kí school boy gbàwé ó dẹ̀ bí pé school boy lè fẹ́ ìwọ àti school boy níjọ jèrè ara yín. Ọmọ ẹ tó wà ní Canada yẹn, ó máa ṣọ́kú mọ́ ẹ lójú tọmọtọmọ. Ó ní sóríire. Àtàrà báyìí tí mi wà lẹ́yìn eléegun, ó dàbọ̀ fún mi lábẹ́rẹ́ tátánọ́ọ̀sì ni tí mi láwọn fídíò yẹn tẹ̀lé mò ń tọ̀rọ̀ tẹ̀ ń parọ́. Ẹ máa ṣọ́kú tọmọtọmọ. Àsìkò tó bá yẹ kẹ́ jèrè ọmọ ẹ̀ ní. Black.
So ibi tí ibi, ah, ó yẹ kó tún nìkan, ó yẹ jẹ́ ká wọlé.
Olórí burúkú, ológo òlè, ológo before before Bukky Black. Ìwọ tá a nì ọ̀tẹ́gbẹ̀yẹ tó ń dó á ní nǹkan mi lòlòbò mi lẹ̀ fún kó fíńgà mi ẹ̀ ní soríire. Ẹ wá believe pé olórí burúkú, ológo òlè, ológo before before Bukky Black. Ìwọ tá a nì ọ̀tẹ́gbẹ̀yẹ tó ń dó á ní nǹkan mi lòlòbò mi lẹ̀ fún kó fíńgà mi ẹ̀ ní soríire. Ẹ wá believe pé ẹjọ́ ọmọ tó yọ̀ ṣubú ẹ wá fọ́kẹ́. Mo tún sọ oníṣègùn pẹ́pẹ́yẹ nǹkan àlejò lọ́gbọ́mọ fún Kúlé Poli. Kúlé Poli ló lọ́mọ olórí burúkú òbó pápíkà mọ́lì ẹ sẹ́yìn ẹ̀ sí pápì ògùn apá gbogbo yín àbólórí burúkú ni yín. Ṣèbí pápíkà mọ́lì bí ẹ̀gbọ́n ló jẹ́ sí apàṣẹ tó bímọ àlè fún olórí burúkú. Ṣèbá pàṣẹ náà pé pápíkà mọ́lì ẹ̀gbọ́n ọmọ yìí sọ pé goddaughter òun ni yín. Goddaughter mi, goddaughter tó ti dóbi wèrè, goddaughter tábẹ̀ ti là láti fùrọ̀. Olórí burúkú tó lóun bí wíníwíní tí ò bí wíníwíní, ó ní sóríire tí fowó ṣeré, tí fowó ṣeré. Láì fídíò máa bẹ̀rẹ̀ ń sìn. Èmi ti lọ sọ́dún eégún ẹ̀ ní olórí burúkú.
Tó bá ti live video, à á gbé jáde. Tó bá ti bẹ̀rẹ̀ live video, okay, tó bá ti bẹ̀rẹ̀ live video, a máa gbé jáde. Ẹ̀yin èèyàn mi, ẹ wo àwọn kọ̀ọ̀kan dùn lórí tibí yẹn, ẹ fi yẹn lẹ̀, ìyẹn gan ti dológo àná. Ẹ fọlójú dúdú lẹ̀. But tí bá ti lọ, mi ò kí ń wo show ẹ̀ mọ́, but tí bá wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tí bá rí i pé aago ẹ̀ ti kó àkówọ́ sílẹ̀ lórí ọmọ mi Lizzy, màá wá dá lóhùn. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ mi. Ológo àná ni girl yẹn, girl yẹn ológo àná ni. You know I used to tell you pé ológo àná ni. Ó ní kò rí nǹkan kan ṣe mọ́, but tó gbowó lọ́wọ́ àwọn tó ń bá polówó, ó ṣáà láti jáde. Ìyẹn làwọn ò ṣe kí ń gbowó lọ́wọ́ àwọn tí à ń bá polówó. Àwọn tí mò ń bá polówó, tẹ́ bá rí tí mo bá yàn polówó, mo fi promote ẹ̀ ni. Tó bá jó ní cream, àní kí n lo cream. Èmi lè kọjá ilé máa polówó cream kí má rí lára mi. Bóyá ó fún mi ní kúrúrò ni, bóyá ó jẹ́ kára mi mọ́ ni, bóyá ó jẹ́ kára mi jọ̀rọ̀ ni, mò ń láti lò. Mi ò ń gbowó lọ́wọ́ anybody, so kò sí àwọn kan tó lè tì ní gàràgàrà. But òun ni kò róúnjẹ jẹ, àwọn èèyàn ò ro ewé ẹ̀ mọ́, wọn ò ra nǹkan lọ́wọ́ ẹ̀ mọ́. So ó láti àwọn èpè yẹn, ẹ̀ẹ́dà ìpè nu, kò sí nǹkan kan tó máa fi ṣe, kò sí nǹkan tó fi máa ṣe yàn. Èpè tó ń ṣe lórí fracas títí tí bo ló dà sí ṣẹ̀rí ìkànnú èèyàn. Your personal relationship with God, ó máa clear gbogbo ẹ̀ tó bá jẹ́ pé orí òtítọ́ lèèyàn wà. Èmi ò dá sọ̀rọ̀ wọn, but mo kàn ń gbé wá fún wọn. Èmi fi ń ṣe comedy, òun la fi ń ṣe lórí ìkànnì tiwa. But olójú dúdú kò ní nǹkan kan mọ́, ó dẹ̀ ti gbowó, ó dẹ̀ láti deliver fáwọn èèyàn kọ́ má bàa sẹ́ pé 419 ni. Kò rówó tà mọ́ ìgbà tí gbogbo èèyàn ti rí pé ewé fake ni. Fìgbẹ́pa kándù, òun ló ń bá sanwó mọ́tò ẹ̀. Fìgbẹ́pa kándù ìyẹn ó ti lórí ìyẹn already náà. So gbogbo wọn yẹn ká kó máa bá tiwọn lọ. Àwa ń ti wa, àwa wà pa níṣẹ́ wa lọ́wọ́. Facebook is not what we are eating. Òun ni tí ò bá rí advert, á fẹ́ kú. Tí ò bá rí advert lórí Facebook ẹ̀, ó máa fẹ́ dáràn. Nítorí náà ni pé ẹ jẹ́ kí gbogbo wa ṣáà máa ṣe dédé. Tí n bá ti rí i pé ó kọjá yìí ẹ̀ lọ́dọ̀ Lizzy, màá jáde fún big time. Mo ti ń bá kọ lẹ́tà ẹ̀, mo ti ń bá kọ́, mo ti ń bá kọ́ okun ẹ filẹ̀, kò ní nǹkan kan tí ó bá ṣe rí mi kí n dárúkọ Ìyábọ̀ Òjó mọ́. Nígbà tó yẹ, adájọ́ ti ní ẹ má sọ̀rọ̀, ó ṣàfẹ́ push Lizzy kó sọ̀rọ̀ ni, but òun ni Lizzy máa fún jẹ, because Tòkunbọ̀ ẹni àìjírí, ẹni àìjíkó, olórí burúkú ẹ̀dá ni, olórí burúkú ẹ̀dá kan ni. So ibi ìbàjẹ́ èèyàn, ibẹ̀ lòun ti máa ń ráyọ̀ ní tiẹ̀. Ẹ filẹ̀, ẹ jẹ́ kí n lọ wo show ẹ̀. Mi ò kí ṣe ń sìn o. Tó bá ti ṣe tán, because mi ní kó àwọn viewers ẹ̀, tó bá ṣe tán ọ aláyọ̀ tí ò sí nílé ni kò bá ti bá wa gé pínpín àwọn ibi tó wà useful fáwa láti lè sọ̀rọ̀ sí. So Á jẹyán ẹ̀ níṣu. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé tẹ́ darapọ̀. Ẹ lọ máa ṣiṣẹ́ yín. Olóṣì lolójú dúdú. Yes, she's ó ń bẹ̀bẹ̀ fún advert ní mẹ́sàn-án mẹ́wàá ni. Ó ń bẹ̀bẹ̀, ó ń bẹ̀bẹ̀ kó àwọn yẹn dẹ̀ tí wọ́n ọmọ pògùn ẹ̀ ti lọ, kò sẹ́ni tó ń wò ó mọ́. Ó ti ògo ẹ̀, ó ti dògo àná. Gbogbo èèyàn ti mọ̀ pé kì í ṣe èèyàn gidi, kò wà reliable. So èmi ò dẹ̀, wọ́n ń gbé advert wá fún mi, wọ́n fi ń lọ̀ mí, but I have my own job. Mi lè jẹ́ kí ọ̀kan máa tì mí gàràgàrà. Tí bá fẹ́ jáde ni mo fẹ́ jáde, tí mi bá fẹ́ jáde, mi fẹ́ jáde nìyẹn. Ó bá wù, mo lè má jáde lọ́jọ́ 5, you understand? So àwọn ibi táwa dẹ̀ ti ń ṣiṣẹ́, àwọn ibi tó jẹ́ pé wọ́n provide so many things sílẹ̀ fún yàn ni. Pension ó wà ń bẹ̀. Bá a ṣe jókòó yìí, I came to United Kingdom 2015, and my pension níbi tí mo ti ń ṣiṣẹ́ yìí, ó ti ń lọ sí 30,000 k. Ó ti ń lọ síbẹ̀. 3% náà ní kó máa yọ, èmi ní kó máa yọ 5.5%. So ó ṣé òun lè rí yẹn ni? Kó kàn jókòó. Tí bá sọ pé mo kúrò níbi iṣẹ́ yìí lónìí báyìí sìn, torí pé mo ti pé 55, tí bá ní mo fẹ́ gba gbogbo owó mi, màá gbà á. But òun ò ní nǹkan kan tóun fẹ́ gbà. Ṣé kí ló fẹ́ gbà? Ó ń gbé mọ́tò ní mortality rate káàkiri nǹkan kan. So àwa ó ṣe fún mi, you know dey ó ti mọ̀ pé àwa ti peace ti dàrú tipẹ́tipẹ́. You know dey on social media, kò sí lórí social media ni. Ṣe fún mi Ọ̀ṣúnlá, ó sí lórí social media ni. So una start fight after settlement again. Àwa o kò, ta ló bá settle? Ta ló bá bólójú dúdú settle? Irọ́ o. Kò lè máa disrespect àwọn tí mo fẹ́ràn, kó rò pé ó lè rí settlement kankan lọ́dọ̀ mi. Ó tọ́ ni, kò lè rí settlement kankan. Ó sí lórí social media nìyẹn o. Peace ti dàrú, kì í ṣọ̀rọ̀ oṣù 2. O ibo ló wà ṣe fún mi? So tó bá ti fún Lizzy, Lizzy kò ní nǹkan kan tó ń ṣe ju Lizzy, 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 Lizzy. Àwọn èèyàn dẹ̀ ti mọ̀ páràbù ló ń rà fún Lizzy. So, but you said you wanted peace because of your children. So what? Ṣé ìgbà tí èèyàn bá wá ń bú mi, tó bá wá ń bú mi, màá dẹ̀ gbẹnu tèmi fálágbàfọ̀, màá máa jẹ́ kó wò. Ẹ wò, ẹ kó yẹ kúrò ń bẹ̀. Àwọn ọmọ gan ní kó kí n dá lóhùn, kí n fún jẹ dáadáa. Àwọn ọmọ gan ní kí n dá lóhùn, kí n fún jẹ dáadáa. Èèyàn kò lè wá máa fi búrẹ́dì kó yàn lómi ọbẹ̀. Sórí kí n dá sọ̀rọ̀ ẹ̀ sórí mi? Ọ̀rọ̀ tí àwọn violence tí mo mú wá lónìí ló jẹ́ kí n kàn sọ̀rọ̀ ẹ̀. Mi ò ń dá sí i. Ó bá ta sí mi, òun gan máa jẹ yán ìrìnsù ni, kò ní content mọ́. So ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ mi. God bless you. I know she deceived you then and you fell for it, mommy. Ṣe fún mi ẹ, èmi náà mọ̀ mi fall for it. Èmi náà mọ̀ ẹ. Wọ́n ní ẹni tó bá bá ṣe bí ọ̀bọ wa, ó máa ṣe, ó máa, ẹni tó bá fẹ́ mọ̀ ọ̀bọ, ó máa ṣe bí ọ̀bọ. Èmi náà rẹ kẹ́ ẹ ni. Ṣé orí ńgbà tó dá mi ní lámbà kan báyìí, mo fún ní lámbà 10 straight ni, 10. Ah, ó dùn mí, ó sí lórí social media. Àrà bíi mo ṣe five shows fún léraléra, kò dárúkọ mi títí di ọ̀la, kò dárúkọ mi, ó ń dà mí pé ni. So anyway, I'll see you guys in the morning. That is UK time. God bless you. Mo ṣe break mi tán, mo fẹ́ ṣiṣẹ́ díẹ̀ lórí kọ̀ǹpútà. Ẹ ṣé gan ni. I love you guys. Thank you.